Nǹkan tí mo lọ mú láti àbí máa gbọ́ mímí bí mímí ṣe ń lù, bí mímí ṣe ń lù, máa gbọ́ bí mímí ṣe ń lù. So by the time tó máa dé ní tílẹ̀ fi máa take over ẹ, ó ti rọrùn. Lọ mímí yẹn máa jù sí ni.
Ya play omele fún ọ. Sunday, à ń ṣe practice o, à ń ṣe practice, à ń ṣe nǹkan, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe.
Eléyìí tí